Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fẹ́ bá àkókò ìkọ́mọ mi. Bẹ́ẹ̀ ló bá bímọ dáadáa. Tó jọ́mọ lálùbá àríkàn. Tó jọ́mọ tó lóyà. Tó wà respectful, àyè ní wàásù. Ó ṣe tí bàbá ẹ̀ fẹ́ kó ṣe àyè mọ́bọ̀ lọ́wọ́. Ojoojúmọ́ ló kúnnú bá àbá ẹ̀ ló kúnnú araba bí. Ojú ọmọ tó ṣe tó wọ́n nílé níta àìlè mọ́tò ọ̀rọ̀ kò ní bójú wọn jẹ́. Ó sì tún kàwé àjíwá síwù mi. Ó jọmọ àwọn àgbà gidi. Èèyàn tó bá jẹ́ lórí rẹ̀ o, opportunity oríṣiríṣi ọmọ làá bí àpójú owó. Bẹ́ẹ̀ bá mójú owó, a sì tún bẹ̀rẹ̀ sí àìlè mọ́kọ́ ọ̀rọ̀ lẹ́wọ̀n nínú àwọn èrè mi. Bọ́ọ̀lọ́wọ́ ọba fi fún mi ní àyìnbẹ́ ọ. Lẹ́yìn wáyé ọmọ adé kọ̀yà, wọ́n bá kókó yìí kí ẹ. Fúnpọ̀ ọjọ́ bí ẹ, ẹ̀mí aṣẹ́kù wọ̀ ọmọ àgbáyé. Abdulwazeez Wálé Adéwálé ọmọ adé kọ̀yà ọmọ wálé Wàsíù níjẹ̀bú gbogbo ọmọ tèmi àyè wàásù ọmọ náà bí kí ní kan ò ní ṣe ẹ bóyá máa jó ìjọ náà yóò káyé. Àwọn ọmọ dáadáa bẹ́ẹ̀ tọ́lọ́mọ bá fi kẹ́mi o, wọ́n wà nínú báàgì àìlè ní wàhálà alábàbí. Adéwálé ọmọ adé ọ̀yà òun ló kéré jù, ló kéré jù ní inú wa. Ó dẹ̀jọ́ wọn láàrin wàhálà ìkàn yàtọ̀ sí wọ́kàwé tó fi wú mi lórí. Bó bá ti ṣe ń ṣe é fún yìí tán ló padà sẹ́nu iṣẹ́. Ó sì ń ṣe mástà lọ́wọ́lọ́wọ́, ó ń lọ sórí doctorate àyè ní wàhálà. Tó bá yá ẹ̀yin aláìmọ̀kan ẹni táàtù ló ń ṣe òṣìṣẹ́ lójú ayé wẹ́ẹ̀sẹ̀ mi, wẹ́ẹ̀sẹ̀ mi. Abdulwazeez ló wáyé àgbẹ̀ kọ́ wẹ́ẹ̀sẹ̀ mi. Olórúkọ dábì wẹ́ẹ̀sẹ̀ mi. Ìjẹ̀bú gbòmí ilé o wẹ́ẹ̀sẹ̀ mi. Abdulwazeez Ìjẹ̀bú gbòmí ilé wẹ́ẹ̀sẹ̀ mi. Ọmọ ní Mádébò wọlé wẹ́ẹ̀sẹ̀ mi. Òun ọlọ́pàá ẹ̀ dára wẹ́ẹ̀sẹ̀ mi. Ó jọmọ dáadáa, ọmọ alálùbárí ìta Olójú ó kí ẹ wẹ́sẹ̀. Òkè àbò àbèbè. Ọmọ òkè àbò àbèbè. Ọmọ òkè àbò àbèbè. Wálé alákùnrin bí ọ̀fẹ́. Gbẹ̀gbẹ̀ báyẹ̀ ló máa bá. Wàsíù níjẹ̀bú gbó. Ọmọ ní náírà mi. Ọmọ tèmi ọmọ bọ́lá wálé wálé. Òkú òríire ọjọ́ òbí. Ẹ̀mí yẹn ṣe fún pọ̀ ọdún. Ó tún máa fi lọ́dọ̀ wẹ̀ lọ́jọ́ òṣìṣẹ́. Congratulations kú oríire wálé. Òkú oríire ọjọ́ bí ẹ o. Gbogbo ẹgbẹ́ ló ní kí ẹ. Òkú oríire
Ọjọ́ bí ẹ o.
Gbogbo ẹgbẹ́ ló ní kí ẹ o. Gbogbo ẹgbẹ́ ló kí ẹ o.
Congratulations.
Adéwálé o.
Ọmọ Adékọ́yà.
Àtiwásíù mi.
Ọmọ Adékọ́yà.
Ọmọ òkè àbò ẹ̀kúgbó.
Ọmọ Adékọ́yà.
Ọmọ jòmí àyíndé o.
Ẹwà ní ọtí rẹ̀.
Wàsíù mo lójú owó o.
Àyìndé mi o.
Mo lójú owó o.
Àyìndé mi o.
Mo sì láwọn èrò rẹpẹtẹ.
Àyìndé mi o.
Wọ́n jẹ́ òfin mi
Àyìndé mi o.
nínú ẹgbẹ́ wa
Àyìndé mi o.
àti lórí street.
Àyìndé mi o.
Wọ́n láwọn èrò rẹpẹtẹ.
Àyìndé mi o.
Ọlọ́mọba ló fi ṣòro fún mi.
Àyìndé mi o.
Ikú òdìgbà gbogbo yín lọ́wọ́ ní aláwọ̀
Àmì àṣẹ.
Ewáyé o,
Ọmọ Adékọ́yà.
Àfiwàsíù mi.
Wálé ọmọ Adékọ́yà.
Mo rò pé ìwọ fíìmù ẹ̀rí ohun tó ṣe.
Àyìndé mi o.
Adéwálé o,
Wálé ọmọ Adékọ́yà.
Owó ọjọ́ ìbí ẹ̀mí.
Ọmọ Adékọ́yà.
Owó ọjọ́ ìbí ẹ̀mí.
Ọmọ Adékọ́yà.
Ó ń ṣe dáadáa.
Ọmọ Adékọ́yà.
Ó mórí mi wú o.
Wálé ọmọ Adékọ́yà.
Ọ̀fẹ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.